Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àwọn bọ̀dá wa Saheed ni wọ́n sọ̀rọ̀. Ṣé ẹni tó bá ní làákàyà wọn pé yes, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ wà nínú ẹ̀. Ṣùgbọ́n kẹ́ tó wá lọ gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ one or two things fún wa. Ṣé ẹ rí, nǹkan kan ló máa mú nǹkan kan tó máa ṣẹlẹ̀ tí nǹkan kan á fi ṣẹlẹ̀ tí Nàìjíríà fi pín. Ọ̀rọ̀ mi ò tí ì yé yín. Ẹ wò ó, ṣebí Very Dark Man lọ mú nìsín. Ó yẹ sọ fún mi, nígbà tí wọ́n mú man yìí nìsín, ẹ wo àwọn thousands of people títí wọ́n ti lọ close account wọn nítorí pọ́n mú man yìí. Ṣe mọ̀ pé àwọn èèyàn ti ń ṣe rally nítorí pọ́n mú man yìí? Ẹ wò ó, ṣe rí, ẹ̀yin àgbàlẹ̀ máa ń ní pé ẹ ò kíní kan tó bá fẹ́ ṣe orí burúkú, kíní kan ló máa ṣe kíní kan. Ẹ̀hẹ́n, nígbà tí orí Nàìjíríà fẹ́ burú nísìn ló jẹ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀. Ṣe rárọ̀ mi mo kàn rárá ẹ̀dà ọ̀rọ̀ lọ̀rọ̀ tí mo sọ, ẹni tọ́rọ̀ mi bá yé dáadáa ló máa understand dáadáa. Ẹ wo, ẹ má jẹ́ nípa time wa, ẹ wá lọ gbọ́ ohun tí bọ̀dà wa Saheed Ire, ẹ̀hẹ́, ohun tí wọ́n sọ fún Tinubu. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Kẹ́mi Ọláògùn, bàbá, mo rí i pé EFCC làwọn èèyàn ń pariwo àti GTB Bank, àmọ́ ẹ̀yin làárẹ̀ orílẹ̀-èdè, gbogbo adẹ̀mọ̀ pé ẹni tí ò bá ṣe tiyẹn ẹ̀ kì í ṣe tiẹ̀. Ọ̀rọ̀ òṣèlú ó gùn kọjá òye ọmọ tí ò bá gbọ́n, àgàgà lójú títì tá a wà yìí, torí àwa mọ bó ṣe ń lọ. Bàbá, tílùú bá fẹ́ tòrò, àgbà abẹ á ṣe bí olóye, àgbà abẹ á jẹ́ olóye ni, kì í ṣe pá ṣe bí olóye gan pàápàá. Ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, ó gbọ́dọ̀ jẹ́ onímọ̀, ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù àtolóye tí èèyàn bá fẹ́ darí ìlú. Tẹ́ ẹ bá wá fẹ́ darí ìlú at your own conscience, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé nǹkan tí n bá fẹ́ lẹ máa ṣe, kì í ṣe pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ ni mo máa ṣe. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Bàbá, lórí ọ̀rọ̀ ọmọkùnrin tán gbé pamọ́ yìí, lórí ọ̀rọ̀ Very Dark Man sà, yóò di, ó lè di wàhálà o, ó lè di wàhálà sà. A sì fẹ́ kí ìlú dàrú. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ náà ti ń retí kó dàrú kán lè gbàbẹ̀ wọlé láti pín ìlú yìí. Tó bá yẹ pé yẹn náà lẹ fẹ́ ṣe, Ọlọ́run á fún yín ṣe. Tó bá yẹ pé kí ìlú dàrú, kó kúkú dàrú, kóníkálùkù pín, torí mi ò mèrò ọkàn yín, àmọ́ mo mọ̀ pé ẹ rule Lagos State, ó sì dáa nígbà náà. Àmọ́ mi ì mọ̀ agenda yín lájẹ́ kí n ṣẹ́nu kù, kí n dẹ̀ ṣọ́ra sọ̀rọ̀ nínú program yìí. Bàbá, àwọn ọ̀dọ́ ìlú abà nǹkan jẹ́, kò sì ní tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀. Lóòótọ́ yìí máa dúró síbi dúró pé agbára yín oko gbogbo ayé ń bẹ lọ́wọ́ yín, wípé gbogbo nǹkan tó bá bàjẹ́, orí wa náà lẹ́ẹ̀ ti san. Àmọ́ bàbá, tára ò bá wá rokùn, tára ò bá wá rẹ̀dìyẹ ńkọ́? Tẹ́yìn ò bá wá rò pé ó lè kọjá bí tó tẹ́ ẹ rò, tó bá wá kọjá rẹ̀ ńkọ́? Ẹ fi ọmọ Very Dark Man sílẹ̀ sà. Ìlú tó bá ti ń di pé nǹkan ń ṣẹlẹ̀ lórí ibẹ̀ ò sọ̀rọ̀ mọ́, ó máa ń fẹ́ jọ bí ẹ̀gbà tó bá sọ pé lórí ibẹ̀ ti di òkú ayé ni sà. Ẹ má bínú, daddy wa o. Bọ̀ tó bá ti ń di pé wọ́n ń jiyàn pẹ́pẹ́pẹ́ lórí itẹ́ tí ò wá sọ̀rọ̀ táàrí, ẹ mọ̀ bàbá, ọ̀rọ̀ mi yé yín dáadáa, àgbàlagbà tó lóye ni yín sà. So ẹ jẹ́ ká mọ̀ pé èmi Bọ́lá Ahmed o, mi kì í ṣòkú ayé. Mo mọ gbogbo nǹkan tẹ́ ń sọ pátá. Ẹ dúró tì wá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kójú tì wá. Ẹ fi Very Dark Man sílẹ̀. Àṣẹ ẹyọ kan péré, ìdí tí mo fi darí ọ̀rọ̀ sí yín ò ju pé ẹni bá fẹ́ ṣán koríko, ó sàn, ó sàn púpọ̀ kán wú koríko náà tìdítìdí. Bàbá.
Oríire ìlú yìí ó ń bẹ lọ́wọ́ yín. Tẹ́ bá wá wò pé bóyá ó ti dìmùlẹ̀, ẹ lè sọ, bàbá, ẹ fún àwa ọ̀dọ́ láàyè, ẹ já dìde òmìnira fúnra wa. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ kó di yánpọnyánrin, mi ì fẹ́ kó di gbọ́nmi sí omi ò tó. Bàbá, ẹ lè kó gbogbo Nàìjíríà sẹ́wọ̀n, ẹ lè kó gbogbo ayé sẹ́wọ̀n. Àá á dìsọ lẹ́nu fẹ́yìn, á dìtìjú fẹ́yìn gan, torí kò sẹ́ni tí ò mọ bí condition ìlú yìí ṣe rí. Kò sẹ́ni tí ò bà. Ẹni tó bá ní kò bá, irọ́ ló ń pa, ó ń fẹ̀gẹ́ sáṣọ lásán ni, tó lóyìnbó ń pè ní fake life. Bàbá mi, mo bẹ̀ yín. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká sọ̀rọ̀ o. Ẹ fòṣèlú lẹ̀, ẹ jẹ́ ká tòlú. Òṣèlú yàtọ̀ sí ìtòlú. Elédùmarè ló ń ṣàánú ẹni. Bàbá, ikú kò ní pa yín léwe sà. Ọ̀rọ̀ tí ń bá sọ tó bá dàbí ìpó fẹ́ mú ẹ̀gọ́ ọ̀rọ̀ wá nínú ọ̀rọ̀ yìí, ẹ fi ṣoṣùn, ẹ fi para, torí pé kò sí ọ̀dọ́ tínú ẹ̀ dùn bílùú ṣe ń lọ yìí. Kò sí, kò sí sà. Ẹ má jọ tàn yín. Kódà àwọn tí ń tẹ̀lé yín gan, torí àti jẹ àti mu ló kù, wọn lè sọ̀rọ̀ ní sà. Àmọ́ ọ̀rọ̀ ń bẹ nínú oníkálukú láti sọ. Èmi ò dẹ̀ sí nínú ẹni tí ó mọ yín mú léyàn lẹ́yìn ló yẹ kí n pè yín sákìyèsí. Bàbá mi, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ bàbá mo yẹ ọmọ tó bí, àmọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ jẹ́ bàbá fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ o. Ẹ fi Very Dark Man sílẹ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣe rí i níbi tí Nàìjíríà dé dúró lé ní, àwọn èèyàn ti ṣe kí ni, àwọn èèyàn ti ready láti sọ pé yes, enough is enough. Wọn ò lè máa continue báyìí. Ṣe mọ̀ pé máa kan náà, wọ́n ní bóun náà ṣe lọ report nìyẹn pé wọ́n yọ 2 million nínú account ẹ̀, ọ̀fọlọ́pàá gbé. Now they do the same thing to Very Dark Man, àbí? Right now they will still continue do this thing. Ẹ wo, ẹ jẹ́ kí mi fi opportunity sọ fún wa pé we Yorùbás, we cannot continue like this. Kò yẹ kó máa lọ báyìí, kò dẹ̀ lè lọ báyìí. The solution is we should just pín, kí kálukú máa bá tiẹ̀ lọ, because a lè wà nínú Nàìjíríà ká máa suffer ní diaspora. This thing kò lè ever ṣẹlẹ̀ láéláé wípé wọ́n wá mú owó ẹ̀, wọ́n wá deduct owó ẹ̀. Kò ever ṣẹlẹ̀ rí. Nàìjíríà lẹ ti máa rí oríṣiríṣi. Àwọn kan iná máa yọ pé tẹ bá send owó, wọ́n máa yọ owó. Tọ́ bá send email sí yín, wọ́n máa yọ owó. Email alert, wọ́n máa yọ owó, which is kò sí nǹkan tó ṣẹlẹ̀ ń bì níbẹ̀ níbí báyìí ju pé kán gba owó ní ẹ̀ẹ̀kan lóṣù lọ. Nàìjíríà, wọ́n á tún gbowó lẹ́ẹ̀kan lóṣù o. Kẹ́lẹ́ bá a máa mọ̀, wọ́n á ní owó transaction tẹ́ ti ṣe fún gbogbo that month, wọ́n á tún gbà lọ́wọ́ yín. Ṣé bá ṣe wọn máa continue rè tá àdẹ̀ ní sàn kankan ẹ́? Ṣé ẹlẹ́jà fọwọ́tí sọ fún wa pé rally ti ń bọ̀? Ẹ jẹ́ ká dìde fún rally, because mò ń gbọ́ fídíò kan finifinifinifini wípé àwọn Fúlàní láwọn làwọn ní Nàìjíríà. Wọ́n ti ń sọ tipẹ́, ṣùgbọ́n wọ́n tún wá sọ recently yìí fún àwọn kan. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀, àbí? Ẹ̀yin àgbàlẹ̀ máa sọ wípé tí ó tí tí tó bá jó, tí ìgbẹ́ bá dojú ṣúṣu, fùrọ̀ á ṣe kí ni? Fùrọ̀ á là. Ẹ wò, mo sọ síwájú lẹ́ẹ̀kan pé nǹkan kan ló máa ń mú nǹkan kan wá tí nǹkan kan fi máa ń ṣẹlẹ̀. Nǹkan kan dẹ̀ náà ló máa mú nǹkan kan wá tí Nàìjíríà fi pín, tí kálukú àfi máa lọ sí lọ ẹ̀. Ẹ wò àwọn Burkina Faso, that young man, ẹ wò kan tó ń ṣe. Ẹ wò àwọn àgbàlagbà wa tó ń sọ pé wọ́n dàgbà, ìgbà náà wọ́n máa pòwó ní burúkú kan wípé yẹn bó o lọ́mọ, bó o ṣe kinní kan bí àgbà, o ò lè lákìsà tó àgbà. Ẹ wá àwọn àkísà àgbà yẹn, ẹ wò kan tó ń ṣe fún wa. Ẹ ẹ̀dẹ̀ ní ká dúró, kò sí ibẹ̀, ká dúró sórí wọn Nàìjíríà, ká máa bá lọ bẹ́ẹ̀. Ṣé yẹn la fẹ́ tẹ́ bàtì? Ọjọ́ máa ń lọ tọ̀. They always say we are the leader of tomorrow, leader of tomorrow. Bàbá yìí tí ṣì wà ń bẹ̀. Leader of tomorrow, gbogbo wọn ń pa àwọn young young boy. Leader of tomorrow, Fúlàní ṣe oríṣiríṣi tó wù wọ́n. Gọ́ọ̀mẹ̀ntì ò tiẹ̀ bọ́ta kó tiẹ̀ sọ anything. Ṣé country nìyẹn?
Ṣé yẹn la máa jókòó tì? Ẹ wo, where is a where rally ń bọ̀. Tó bá wù yẹn bọ́ta, tó bá wù yẹn má bọ́ta. Ẹ wọ́n ní àjẹkúnyà ní ó jẹ kìnìkan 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 kìnìkan, àjẹkúnyà ní ó jẹ. Ẹ wo, àánú yín ṣe mí. Tí ẹ bá jókòó, mo ti ń tún sọ, tí ẹ bá jókòó, tí ẹ jẹ́ kí Tinubu ṣe second term ẹ̀ àbí second term ẹ̀, ẹ wò ó, ṣebí ṣèbá tẹ̀ ṣe ń gbóhùn Yorùbá, a ṣe ń gbóhùn wa. Tó bá yá, oríṣiríṣi kan ló máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, máa sọ pé ẹ ṣé wọ́n wà bẹ́ẹ̀. Ẹ wo, kò dìgbà tí n bá wà bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n we have to pín now, kí kálukú máa ṣe kíni, kó máa bá tiẹ̀ lọ. Ọ̀rọ̀ wà ńlẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ẹ ṣàjẹ́ rárá kí síbẹ̀ yẹn náà, ẹ jẹ́ n kí ẹ̀ síbẹ̀ yẹn náà.